Èèyàn lè pọ̀, ẹ mọ̀ tó ń jẹ́ bá ti pọ̀, nǹkan ó cheap. So nǹkan ó cheap, tó bá dẹ̀ ti cheap, kò sí ní everybody ò ṣe ní wà satisfy. Ìdí rèé ta fi ń pe gbogbo yín ìpè kẹ́yìn náà tara ṣàṣà kẹ́ wá darapọ̀ mọ́ wa, kájọ máa ṣe òwò yìí lọ. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa ni.
Kí n tó tiẹ̀ máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ mi, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan fún mi. Ẹ wo àyíká yìí, kí lẹ ṣàkíyèsí ńbẹ̀? Ẹ rí wípé àyíká yìí ó fine, àbí? Kí ló fà á tó fi fine? Kí ló jẹ́ káyìíká yìí fine? Ilẹ̀ Yorùbá ni. Kí ló jẹ́ kó fine ni pé àwọn èèyàn kan ní ń tọ́jú ẹ̀, kò déédéé rẹwà bẹ́ẹ̀. Àwọn èèyàn kan ni wọ́n gbin gbogbo ohun tẹ́ ẹ rí yìí, igi tẹ́ ẹ rí yìí tó fi rẹwà bẹ́ẹ̀. Grass tẹ́ ẹ̀ ń wò yìí, àwọn kan ló gbìn ín tó fi fine bẹ́ẹ̀. Bá a bá sọ wípé orílẹ̀-èdè kan fine, ìlú kan dáa, tàbí pé oúnjẹ pọ̀ láwọn ìlú kan, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Àwọn èèyàn kan ni wọ́n ń dáko tí nǹkan ọ̀gbìn fi wà ńbẹ̀, tóúnjẹ fi wà ńbẹ̀. Gbogbo ọmọ Yorùbá pátá ló ṣe pàtàkì fún láti gbọ́ àlàyé mi lásìkò yìí. Ẹ má sì ṣì mí gbọ́ o. Ẹ̀yin èèyàn mi, gbogbo àwọn ìròyìn tá à ń gbọ́ lójoojúmọ́, tá a bá ní parọ́ tanra wa jẹ, àwọn ìròyìn tí ń bá àyàn lẹ́rù, tí ń jáni láyà ni. Àwọn ìròyìn tí ń pani lẹ́kún ni. Wọ́n lọ sí Kùjé, wọ́n lọ ṣèkọlù sí wọn ń bẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n ń bẹ̀. Gbogbo àwọn ọmọ Boko Haram tí sì ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé, wọ́n kó gbogbo wọn jáde. Wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì l'Àbújá, wọ́n fẹ́ lọ ṣèkọlù ńbẹ̀. Adúpẹ́, ọwọ́ ba ẹni tó kọjá lọ láti ṣèkọlù. Ti Catholic Church tí ń bẹ lóńdó tí wọ́n ti pààyàn rẹpẹtẹ, ìyẹn wà ńbẹ̀ asọ́kù ìpẹ́. Ìjọ wo la fẹ́ bọ́ nínú gbogbo rògbòdìyàn yìí ná? Ẹ̀yin èèyàn mi, bá a bá ní ká máa gbé àwọn ìròyìn tó ń jáde lójoojúmọ́ jáde síta fún yín lórí YouTube, ọ̀pọ̀lọpọ̀ ló máa la hypertension, ẹ̀jẹ̀ ríru máa kó bá ẹlòmíì. Nítorí ẹ̀ la ṣe wá wò pé kí ló yẹ ká ṣe bí nǹkan bá ń rí báyìí. A ti mọ̀ wípé ìlú ò rọgbọ, a ti mọ̀ wípé nǹkan ò tiẹ̀ fararọ rárá. Ohun tó sì ń ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá ó ti ń délẹ̀ Yorùbá wa báyìí. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ ńlá àwọn àgbà wí. Lásìkò yìí, ó ń bọ̀, ó ń bọ̀, gbogbo ojú báyìí àti gbogbo ara là á mú tó. Ìgbésẹ̀ ló ṣe pàtàkì láti gbé ní kòríta tá a wà yìí. Ogun ò dàbí ẹ̀kọ, ká sì máa rántí wọra wa létí pé ogun ò dàbí iyán, kò dàbí àmàlà. Ogun abẹ́lé lọ̀pọ̀ ń kọ lẹ́tà sí. Bá a fẹ́ jẹ ti bí, bá a fẹ́ jẹ tọ̀hún, bá jàlùbọ́sà, bá jata, bá jẹ watermelon, bá jẹ cucumber, bá a fẹ́ jẹ kárọ̀tì, ilẹ̀ Haúsá ni wọ́n ti ń kó wá. Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ ràròjinlẹ̀ nípele òun. Àwọn Fúlàní tẹ̀ ń bẹ̀rù, àwọn Fúlàní tẹ̀ ń wò pé wọ́n lè dé lónìí lọ́la, àwọn Fúlàní tẹ̀ ń wò pé nígbàkigbà ni wọ́n kàn lè dédé bẹ̀rẹ̀ ìkọlù lójijì láìròtẹ́lẹ̀, nítorí pé gbogbo ohun tí wọ́n ń ṣe pátá ó ń fi hàn wípé wọ́n ń múra ogun. Torí bí wọn ò bá máa múra ogun, èwo ní tàwọn nǹkan ìjà tí wọ́n ń kó wọlé wa wá ń jojúmọ́ pẹ̀lú tirẹ́là, wọ́n ń dìyẹn máta wálé, wọ́n ń dìyẹn má lùbọ́sà wálé wa lẹ̀ Yorùbá. Ojoojúmọ́ làwọn Àmọ̀tẹ́kùn ń mú wọn lórí títì, àwọn ọlọ́pàá náà ń mú wọn pẹ̀lú àwọn nǹkan ìjà ogun. Ìbí wọn bá díẹ̀ tí wọ́n rí mú ńlá rí gbọ́, àwọn èyí tí wọ́n ti kó lọ lóru, àwọn èyí tí wọ́n kó lọ ńgbà míì tá àti ẹ̀ fura sí ńkọ́. Bí wọ́n ń gọ̀kadà, idà, ìbọn a máa wà lábẹ́ síìtì wọn, kò á tán bí? Ṣé kò wá yẹ kọ́mọ Yorùbá ó ro àròjinlẹ̀ gidi? Àsìkò rèé fọ́mọ Yorùbá láti ronú àròjinlẹ̀, torí pé ìran Yorùbá jẹ́ ìran tó lọ́gbọ́n lágbárí.
Ẹ jẹ́ ká rò ó jinlẹ̀, ká gbé ìgbésẹ̀ akin ní kíákíá. Kí wá ló yẹ ká ṣe? Ohun tá a lè ṣe rèé, màá ṣàlàyé. Àlàyé ọ̀rọ̀ mi ni wípé ká padà sí nǹkan táwọn bàbá wa ń ṣe táwa ti pa tiwọn. Ọ̀pọ̀ àwọn nǹkan táwọn bàbá wa ń ṣe la ti pa tì lónìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Aláàlájú ṣọ́làjú la fẹ́ pè é. Ẹ jẹ́ á padà ká bẹ̀rẹ̀ sí í dáko kódà lẹ́ẹ̀kùlé ilé wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí í dáko kódà lẹ́yìn ìkùlé ilé wa. Kì í wá ṣèyẹn nìkan, bá a ṣe ń sọ pẹ̀lú ò fararọ rògbòdìyàn lọ́tùn lósì yìí, síbẹ̀ a sì láwọn agbègbè kan tálàáfíà wà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á lọ sírú àwọn agbègbè bẹ́ẹ̀, àwọn oko bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ dáko ńbẹ̀. Kì í wá ṣèyẹn nìkan, káwa fúnra wa ká ṣààbò lórí àyíká wa. Mò ń bá ẹnìkan sọ̀rọ̀ lẹ́nu àìpẹ́ yìí, àwọn jẹ́ àgbẹ̀ ọmọ Yorùbá, Fadin Farms. Wọ́n ṣàlàyé nǹkan kan fún mi. Wọ́n ní níbi táwọn ti ń dáko ní tàwọn, àwọn fúnra àwọn làwọn ń ṣààbò ńbẹ̀. Mo ní lọ́nà wo? Lásìkò Fúlàní yìí, wọ́n ní ká fọkàn wa balẹ̀. Mo ní òkè, ẹ ṣàlàyé kó yé mi. Àwọn wá ń sọ nǹkan kan lọ́jọ́ yẹn. Wọ́n ní wípé gbogbo àyíká yìí pátá làwọn ọdẹ yípo, àjèjì kan ò sì lè wọlé bẹ́ẹ̀ nítorí pé ojoojúmọ́ ni wọ́n wà nímúra tán pé àìbámọ̀ ó lè ṣẹlẹ̀. N tó ń kó bá wa ń lù yìí ni wípé nígbà tí nǹkan bá tó ṣẹlẹ̀, tí kọlù bá tó ṣẹlẹ̀, ni gómìnà ó máa sọ pé òun wà shocked láti gbọ́. Ẹ máa sọ pé àwọn tó ṣe wọn ò ní lọ láì jìyà. Ní máa sọ pé it is regret, àwọn regret pé irú ẹ̀ ṣẹlẹ̀. Ìgbà yẹn làwọn gọ́vnọ̀ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò máa sọ wípé àwọn ó ṣe gbogbo nǹkan táwọn bá lè ṣe láti fọwọ́ ṣẹ̀kún mọ́ àwọn tó ṣe é. Campaign after election, ìpolongo òbò lẹ́yìn tí ìdìbò ti wáyé tán nírú nǹkan yẹn. Ohun tó ń kó bá wa nìyẹn. Ojoojúmọ́ ààrẹ Buhari ń tiẹ̀, Buhari is shocked, Buhari is always shocked. Ojoojúmọ́ yín máa ń shock. Ojoojúmọ́ bí ìṣẹ̀lẹ̀ aburú bá ti ṣẹlẹ̀ tán pé ààrẹ Buhari ó korò ojú sí ní tó ṣẹlẹ̀, ó korò ojú, àbóyẹ kó kọ́kọ́ gbègbèsẹ̀ kí nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Wọ́n jẹ́ òye mi pé àwọn ọmọ Yorùbá tí ń bẹ lágbègbè yẹn lójoojúmọ́ ni wọ́n ń dúró kakaraka tí wọ́n ń ṣọdẹ. Ọdẹ ni wọ́n, àgbẹ̀ ni wọ́n. Ó kàn lè déédéé wọbẹ̀. Àwa ọmọ Yorùbá ká pa kìtì mọ́lẹ̀, ká wo àwọn agbègbè wa tá a lè ṣàbòlé lórí, ká ṣàbòlé lórí, káàbò bẹ̀ ó dúró déédéé, ká sì bẹ̀rẹ̀ sí í ṣọ̀gbìn irú bẹ̀. N tó yẹ ká ṣe lásìkò yìí nìyẹn. Ọ̀gbìn kínni? Gbogbo àwọn oúnjẹ tá à ń kó wọlé láti ilẹ̀ Haúsá yẹn pátá, kí ló déwó tá a lè gbìn? Ṣé ilẹ̀ wa ṣé kò lè so rú ẹ̀ ni? Ṣé ilẹ̀ wo lọ́ràá láti ṣe ni? Ṣé kí n má tàn yín jẹ? Ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ fẹ́mi nínú ìrìn àjò káàkiri sáwọn oko wọ̀nyí. Mo ti rí wípé àti watermelon àti cucumber àti carrot àtàlùbọ́sà àtata àti tòmátò, gbogbo ẹ̀ pátá ni a lè gbìn nílẹ̀ wa tí ó sì sèso dáadáa. Nínú oko kan nípínlẹ̀ Ògùn, èmi fúnra mi débẹ̀, mo fojú rí i. Kí wá ló ṣe wá tá a kọ iṣẹ́ àgbẹ̀ tì bí ṣe lẹ́yìn èkùlé ilé rẹ tí ẹ̀ gbìn nǹkan kan? Bá a bá kọ̀ láti bẹ̀rẹ̀ sí dáko ní ìsìn, ewu ń bẹ, nítorí pé àwọn wọ̀nyí náà ni wọ́n ń fún wa ní ntá ń jẹ. Bí wọ́n bá wá dìde ìjà sí yín lọ́jọ́ kan, ẹ dákun, bó o lẹ́ẹ̀ ti rìn, bó o lẹ́ẹ̀ ti ṣe o, nígbà tó jẹ́ wípé ohun tẹ́ ẹ fẹ́ jẹ ọwọ́ wọn ló wà. Àlùbọ́sà tá a fi ń se ẹ̀wà, tá a fi ń ṣata, ọ̀dọ̀ wọn la ti ń rí i. Láìsí ráta a ò lè bùkèlè. Atarodo, tàtàṣé, ṣọ̀m̀bọ̀, báwà, tòmátì, gbogbo ẹ̀ pátá ilẹ̀ Haúsá ni wọ́n ti ń kó wá. N tá a lè ṣe láti fi ṣẹ́ wọn léegun ẹ̀yìn ni pé àwa fúnra wa ká máa gbin àwọn nǹkan wọ̀nyí. Àwa fúnra wa ká máa sin màálù fúnra wa nílànà tó mọ́pọlọ dání. Ìlànà wo ló mọ́pọlọ dání? Béèyàn bá ń sin ẹran, èèyàn rágbà mọ́ ni, ẹ wàá máa fún lóúnjẹ ńbẹ̀. Irú ẹran bẹ́ẹ̀ gan sanra dáadáa.
Tó akẹ́yìn ẹ̀yẹ wa ní ilé lóko àti ní ẹ̀yìn odi, iléeṣẹ́ 4D Farm náà ni a wà.
Òun náà ni a fi ń hàn yín níbi tí wọ́n ti ń ṣe harvest chili pepper, eléyìí tí àwọn Yorùbá ń pè ní ata ṣọ̀mbọ̀. Òun ló pọ̀ jáǹtìrẹrẹ tí àwọn òṣìṣẹ́ wa ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú ẹ̀ láti máa já chili pepper yẹn. So bí ẹ ṣe rí tí ó pọ̀ lọ yìí, òun náà ló ṣe wà ní inú greenhouse lọ bẹ́ẹ̀. A ní green pepper, a dẹ̀ ní ata rodo nínú àwọn greenhouse wa lọ. Greenhouse ta ní bí 13 greenhouse ni, bó ṣe gùn yín náà ló ṣe gùn lọ bẹ́ẹ̀ náà lọ. So pẹ̀lú bí ó ṣe pọ̀ tó yìí náà, àwọn tí à ń kó ọjà lọ fún, wọ́n sì ń sọ fún wa pé nǹkan tí à ń kó wá kò tó àwọn mọ́, pé ibi táwọn ń supply sí ó ti pọ̀ náà. Báwa ṣe ń kó fún wọn náà, àwọn náà ṣe níbi tí wọ́n tún ń kó lọ. A tún wá ní àwọn hotels, restaurants tá a tún kọjá lọ, àwọn náà ń sọ fún wa pé ọjà táwọn kó wá ti kò tó mọ́, pé àwọn fẹ́ kí ó máa pọ̀, kó máa pọ̀. Níbi ibẹ̀ láti wá rò pé okay o, kí a invite àwọn èèyàn wa nílé àti ní ẹ̀yìn odi pé kí wọ́n máa bọ̀, kí wọ́n wá dáko pẹ̀lú For This Farm, àti ẹni tó bá yẹ pé okay ó wù kí ó ṣiṣẹ́ oko, a ti pèsè ilẹ̀ 100 acres of land ló ti wà nílẹ̀ tí a dẹ̀ ní borehole lórí ẹ̀. La ṣe pè yín pé kẹ́ wá dáko ńbẹ̀, kẹ́ rà á kó di tiyín. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun ò ní mọ̀ ní inú iṣẹ́ oko, àwa máa mójútó fún tí gbogbo nǹkan tó dẹ̀ ń lọ lórí ilẹ̀ yẹn, wọ́n máa máa send ẹ̀ sí lóòrèkóòrè, tó dẹ̀ wọ́n pé lẹ́yìn oṣù 3 yóò rí àpò ẹ̀, yóò máa rẹ́rìn-ín ni. Òun la ṣe ń pè yín kẹ́ wá bá wa dáko ní iléeṣẹ́ Fordis Farm and Agro, níbi tí ẹ ti rí èrè oko tí ó lálàáfíà tó dẹ̀ bá ọjà mu.
Tọ́ a kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi àti àwọn èèyàn wa tó wà ní ìdálẹ̀ káàkiri. A kí gbogbo yín, a sì kí yín káàbọ̀ sí iléeṣẹ́ Fadis Farms and Agro, ibi tí a ti ń fi iṣẹ́ àgbẹ̀, tá a ti ń fi jẹ ẹ̀kọ, tá a sì fi ń kó èrò tó pọ̀ tambuwa. Kèédùn òpọ̀ sókí náà ní ọbẹ̀ oge. Inú iléeṣẹ́ Fadis Farms and Agro náà la sì wà. A kúrò ńbẹ̀. Ní tá a wá ṣe ń bí, àwa wo bí àwọn èèyàn wa ṣe ń dá bí ẹnu tó ṣe ń rọ̀ bí òwe. Wọ́n ń harvest chili pepper tí àwọn orin àwọn èèyàn wa, àwọn olóyìnbó ń pè ní, ẹ dákun, kí náà ń pè é? Chili pepper. Kí náà ń pè é yóò bá ẹ dákun? Ata sọ̀m̀bọ̀. Òun náà lẹ́rí tí àwọn òṣìṣẹ́ ń já lọ́tùn lósì, òun ló pọ̀ lọ ṣálálu ṣálálu. Ẹ dákun o, ǹjẹ́ ẹ lè ká ilé ìtàn láàrin ọ̀sẹ̀ kan báyìí? Kò dájú pé a lè ká ilé ìtàn láàrin ọ̀sẹ̀ kan o. A sì ní bí greenhouse 13 níbí báyìí. Nínú ẹ̀ láti ní rodo, níbẹ̀ láti ní green pepper, red pepper, ó pọ̀ lọ ṣálálu tí a sì fi hàn yín. Kò sí tá à ń ṣe bíbáyìí náà tó ju sí àgbẹ̀ lọ. Òun náà lẹ ti rí yìí. Kìí ṣe iléeṣẹ́ gbàrọ̀ gbùdù, kìí sì ṣe iléeṣẹ́ alọ́nilọ́wọ́gbà mọ́ fi jíṣẹ́. Òun lẹ ti rí, òun làwọn èèyàn wá ń jà yìí. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Òun làwọn èèyàn wá ń já lọ́tùn lósì, òun làwọn èèyàn wá ń já lọ́tùn lósì. Òun rèé o, òun ló lọ yìí, òun ló lọ ṣàlàlú yìí, òun ló lọ ṣàlàlú o, òun ló lọ ṣàlàlú, òun ló lọ yìí.
Báwo wá ní ètò ilẹ̀ tí olùṣẹ́ olùdarí àti olùdarí Fordis Farms and Agro tí wọ́n ti sọ síwájú?
Tó bá jẹ́ ti ọ̀rọ̀ lẹ̀, ilẹ̀ pọ̀ lọ jàǹtìrẹrẹ. A ní hectares of land tó pọ̀ lọ. Ní tó bá wọ́n kálukú, àwọn tó lómi lórí àti àwọn tí ò ní omi lórí, gbogbo ẹ̀ pátápátá òun là ń ṣètò. Tí a bá sì rí ẹnikẹ́ni tó ní, "Ẹ dákun, èmi fẹ́ ralẹ̀ o, mi ò mọ kankan pa ètò oko," iléeṣẹ́ Fadis Farm and Agro tún ṣe ìyẹn náà láyé ọ̀tọ̀. A tún ń bá àwọn èèyàn dáko, tẹ́niyàn ó sì mọ̀ gba gbogbo èsì bó ṣe ń lọ lóòrèkóòrè ní o, tí ò sí lọ kábọ̀ pọnú káwọn nú táwọn ní ẹ lágbájá kan kìíní kan látijọ́ a ti ń fi àwo èbó jẹun kò fọmọ́ Fadis Farm and Agro lọ́wọ́ o. Òun náà láti rí tó sì pọ̀ lọ. Ilẹ̀ wà, omi sì wà fẹ́nikẹ́ni tí ó bá nífẹ̀ẹ́ sí. A sì tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ o. Fadis Farm and Agro ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí vegetables. Vegetables ló fẹ́ ṣe ni o, fruit ló fẹ́ ṣe, vegetables ló fẹ́ ṣe ni o, fruit ló fẹ́ ṣe ni o, gbogbo ẹ̀ pátápátá kò sí ní tá a ṣe o. Bẹ̀rẹ̀ látòrí chili ni o, capsicum ni o, tó ń pè ní green pepper, cucumber, watermelon, Tomato àti gbogbo òrùn oríṣiríṣi ata, kò sí ti Fadis Farm and Agro ò ṣe.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀. A dẹ̀ tún wá gbọ́ pé ilẹ̀ yẹn kò wọ́n púpọ̀.
Bẹ́ẹ̀ni.
A tún wá gbọ́ tí ọ̀gá tún sọ pé àwọn tí ẹ̀ ń kó ọjà fún, wọ́n ní ọjà yẹn ò tó mọ́, pé àwọn nídìí kí ó pọ̀ sí i. Ẹ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀.
Kódà Ní ilé iṣẹ́ kan ní Ọ̀yọ́, wọ́n fún wa ní demand, a rí demand níbẹ̀ wípé ká máa supply àwọn ní tomato nígbà yẹn. Nígbà tí wọ́n rí bí yield bó ṣe ń jáde, gbogbo àwọn èèyàn wa tó wá wà ní Mile 12 ni o, àti àwọn tó jẹ́ hotels, tó jẹ́ eateries, in fact, wọ́n ń pariwo ọjà, demand nǹkan nǹkan kò tó, kò tó ni gbogbo wọn ṣe ń pariwo. Ládùrú bí a ṣe ń satisfy wọn tó, wọ́n tún ní kò tó náà ni. Demand yẹn ti pọ̀. Ìdí rèé tá a fi ń pe gbogbo yín kí ẹ̀yin náà wá darapọ̀ mọ́ wa. Àwọn bàbá wa lẹ́yìn tí ò ṣiṣẹ́ yóò ṣe kí ni? Yóò jalè. Àti ìdúpẹ́ Ọlọ́run fọlẹ̀ sí ojú ẹnì kọ̀ọ̀kan wa. Ní táwọn ṣe ní iléeṣẹ́ Fadis Farm and Agro, ilẹ̀ pọ̀ lọ́lọ́pọ̀ yanturu, ìyí tó lómi àti tí ò lómi, gbogbo ẹ̀ pátápátá òun la ní iléeṣẹ́ Fadis Farm and Agro. A dẹ̀ ṣetán láti ran ẹnikẹ́ni tí ó bá lóun fẹ́ dáko, àmọ́ kò sí ìmọ̀, a ṣetán láti ran òun náà, a ṣetán láti ràn wọ́n lọ́wọ́. Ní táwọn ṣe ní iléeṣẹ́ Fadis Farm and Agro náà nìyẹn.
Ẹ̀yin ọmọ Yorùbá o, etí wa mélòó? Ẹ jẹ́ á ṣọ̀gbìn kó tó bọ́. Ẹ jẹ́ á gbégbèsè, ojú òsì ní tiwa. Ilẹ̀ ń bẹ, ilẹ̀ ti wà. Ẹni tó bá mọ̀ pé òun nílò ilẹ̀ láti fi dáko kó kàn sí wa lórí nọ́mbà tẹ́ ń wò yìí. Ẹni tó bá mọ̀ wípé òun fẹ́ kọ́ bí wọ́n ṣe ń gbin àwọn nǹkan wọ̀nyí, gbogbo ọmọ Yorùbá tó fẹ́ kọ́, ẹ gbégbèsè kíákíá, ẹ má fàsìkò ṣòfò. Iléeṣẹ́ Fadil Farms tí wọ́n ń dá oko, àwọn wà nípínlẹ̀ Ògùn, àwọn ń tiẹ̀ fẹ́ talẹ̀ báyìí fáwọn èèyàn. Ẹ̀ ń bá létí kó gbọ́ ohun tẹ́mi ń sọ fáwọn ìjọ, ó kù sí ọ lọ́wọ́. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ẹ máa subscribe sí ìkànnì wa kejì, Yorùbá Gidi News, Yorùbá Gidi News, léyìí tó jẹ́ wípé adìídì gbé kalẹ̀ láti fi máa fi ìsọfúnni tó yín létí láàrin àsìkò tá à ń mú àtúnṣe bá àwọn nǹkan kan ní ìkànnì wa àkọ́kọ́, ìyẹn Yorùbá Gidi TV. Yorùbá Gidi TV, láàrin àsìkò tí à ń mú àwọn àtúnṣe kan bá lọ́wọ́, ẹ máa kọjá lọ sí Yorùbá Gidi News láti máa subscribe sí, láti máa wo àwọn fídíò wa lọ́lọ́kan-ò-jọ̀kan tí ó ṣe wá láǹfààní. Títí ìgbà míì tèmi àti yín ó máa pàdé, ire o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí i. Àfàyọ̀ pàdé.